Gbàgbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ o. Òun ló lè pa, òun ló lè jí. Ṣé aṣẹ́wó ni ìwọ ni? Àbí 419? Àbí yahoo yahoo? Wàá parọ́ fóyìnbó, wàá ló wàá lù kan, wàá máa show loving dovey, of which irọ́ paraku ló ń pa. Ìbádàkọ ronúpìwàdà. Ta ló lè sọ ìgbà àbí àkókò àbí ìṣẹ́jú àbí ọjọ́? Ó dá, ta ló mọ̀la? Did you know tomorrow? No one knows tomorrow. That is to say, Ọlọ́run ọba ń bọ̀, ìgbà tí yóò dé tí yóò yọ láwọ̀ sọ́mọ̀ lèmi àti òmò. Amọ̀nà tètè má bọ̀, amọ̀nà tètè bọ̀. Ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dààmú ẹjọ́ ọmọdé amọ̀nà tètè má bọ̀, amọ̀nà tètè bọ̀. Ayé ń dààmú o, amọ̀nà tètè. Hello. Hello, hello. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Àlàáfíà fún yín o. Bíbélì mímọ́ sọ wípé ègbé ni fún ẹni tí a rán tó kọ̀ tí ó jíṣẹ́. Ó tẹ̀síwájú, ó ní ègbé sì ni fún ẹni tí a kò rán àmọ́ tó ń jíṣẹ́. Níwájú Ọlọ́run ọba ẹ̀rí, ọba tá a kò lè pè jẹ́rìí rọ́. Bí mo ṣe ń bọ̀ ni ẹ̀mí ọ̀run kọ sí mi, ni a mú mi rí ìtẹ́ ìdájọ́, a sì rí pé ìdájọ́ wà níwájú yín. Kí lèyí túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé iṣẹ́ ọwọ́ yín ò dáa. Ẹ fìwà jọ Sọ́ọ̀lù tí ń ṣe onínúbíni ènìyàn. Níbikíbi tẹ́ bá ti ń rí tí wọ́n bá ti ń péjọpọ̀ láti porúkọ Ọlọ́run, ẹ fẹ́ràn àti máa dabẹ̀rú. Ọlọ́run ò sì fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Àmọ́ kẹ́ má bàa kú sínú ẹ̀ṣẹ̀ yìí ni mo ṣe ní kí n mú ìyìn rere yìí wá.
Ẹ wà ṣé mi wà àwọn ogun yìí? Ẹ máa bá mi làgbà kẹ kí ló ń ṣe máa yìí? Kò wéèrí wéètì kákàdí kúkú ní òun fẹ́ para ẹni kó sí o kó sí sùtò lóṣì gbogbo sùtò ẹ náà lọ àmọ́ bóyá black ni àbí brown, gbogbo ẹ̀kọ́ rí yàrá yàmà ẹ dúró. Ṣé Ọlọ́run tó ń sìn ẹ tó ṣọ̀ fún ẹ pé ó exist ẹ kò lè help life ẹ? Owó eré owó àwọn ẹgbẹ́ wọn àbí tó ti hustle tó ń wá owó kiri, wọ́n ṣòṣì kiri ní òrùn, owó abẹ́ owó ara pépà máa yà àwọn tó ń ṣe kiri.
Bíbélì mímọ́ leléyìí.
O ò ní làákàyè, o ò gbọ́n o, ò ní làákàyè rárá rárá. Mo jẹ́ sọ fún ẹ. Tó bá tẹ̀ láwọn tó ń gbà, èmi jágbó street lèmi o. Me I ti já, mo ti tó ju ọdún wọn kò ní jẹ́ kí n sùn kí n wà ókè.
Ẹ bra.
Mo fọ́ pásítọ̀ pé bá Ìwọ bá o ti rí sí ṣé mo ti jáṣẹ.
Kò rí bẹ́ẹ̀. Mo contract wá sí level yín ni o, you know.
Ìwọ fẹ́ kọ́ mi sí level tèmi.
Exactly.
O fẹ́ kọ́ mi sí level tèmi. Àlàyé èmi gangan ló ń pè ní sábúrì tó ń jáṣẹ, ó ti rí. Mo nà sí ẹ, o dẹ̀ wọ ọbẹ̀ náà. Gúgùn ni ẹ̀, o ti understand. Èmi gangan ló ń pè street tó o lè gbé mi, o lè rí mi gbá. Tó máa bí pé àwọn tó máa ń gbá àwọn mugun ẹ̀ tó máa ń gbá, o lè rí mi gbá o. O ti rí sí pé mo ti jáṣẹ, ìwọ́n pè bra. Pásítọ̀ tó ń pè bra mi ìgbọ́ rí. Aláyé lọ́wọ́ nǹkan mi ṣe. O ti understand, àwọn 19 kan wà tó kó make sense. Ẹni tí yóò exist ẹni parọ́ yìí kò lè dówó fún ẹ, o ti yẹ, o ti rí gbogbo bẹ́ẹ̀ tí wọ́n já.
You see?
Pásítọ̀ pé bra ó
Kẹ́rí. Brother, brother. Bíbélì mímọ́ ti sọ̀rọ̀. Ó ní àwọn èèyàn mi ṣègbè nítorí.
Wọ́n ní ìgbà tá a bá fi wí kàlà ó fi sán. Onígbìlá kó ló fẹ́ kàṣù, onígbàlùbọ́sà kó ló fẹ́ kẹfọ́ láéláé, ó ṣe wọ̀. Al-Mustapha ní ká ṣàyẹ̀ rẹ̀, ó ní nítorí onípa.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ó ṣe mí lè mọ̀. Irú ní òun ò tẹ́ nígbà tóun ti délé ayé, àgbà tóun dókè mẹ̀sí tí wọ́n pè òun lé ìbọn. Irú ọmọ rádaràda tí wọ́n pè é sí àbí kíló kíló kúrò kẹ́ Abdulrasheed gan sọ owó àṣọra rẹ̀ kérésì. Gbogbo yín ò tiẹ̀ bẹ́ẹ̀ mi àbí òṣà àbùkù tí wàá fi ń kà wá bí wọ́n ń gbà àwa ń gbáyàn, àwa ń gbáyàn, àwa ń ṣe 419. Àbá ọ̀rọ̀ ní dùn mí o, ọ̀rọ̀ ní ẹ̀yin sì lè máa ń ka mi lọ́wọ́ kò, ẹ̀yin lè ń ka mi lọ́wọ́ kò.
Ọlọ́run kó ṣàánú wa. Irú nǹkan tó ṣe yẹn náà kò yẹ kó jọ wá lójú, torí pé irú àbùkù tí rẹ́sí àbí kí ló kọ́ra dáadáa tí ń pera rẹ̀ tí ń fi ń kàn wá yìí, eléyìí tó jù bẹ́ẹ̀ lọ wọ́n ti fi kàn Nábì wa Muhammad rè. Tá a bá wá ní ká ṣe nǹkan kan fún ó máa dàbí pé àwọn àfa òun náà ni àwọn àfa.
Àwọn ni àwọn àfáà ni wọ́n ṣe kinní kan sí i, àwọn àfáà ló ṣẹ̀ tí wọ́n bá wí, tí wọ́n dá sẹ̀ríà fún. Àmọ́ ọbẹ̀ lọ́hùn fún náà ni, àmọ́ ọbẹ̀ lọ́hùn fún ni kọ́lọ́hùn kó rọ̀ lẹ́mìí.
Àfa, ẹ jẹ́ akọ́mọkùnrin lọ́gbọ́n, ẹ jẹ́ akọ́lọ́gbọ́n ká fi tó irú àwọn èèyàn bíi tiẹ̀ wọ́n mọ̀ pé àfa ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹni Ọlọ́run la jẹ́. Ẹ jẹ́ akọ́lọ́gbọ́n, àbá sànkọlù ara rẹ̀ ó balẹ̀.
Ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀, nítorí pé Alukurani ti jẹ́ oyé wa pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Téèyàn bá ń wá àríkọ́ṣe dáadáa, kò síbi kankan téèyàn ti lè rí tó jara àná Muhammad lọ.
Àmọ́ pánẹ́bì náà ni àmọ́ ẹ jẹ́ akọ́mọ ọlọ́gbọ́n.
Àná Muhammad lèèyàn ti lè rí àríkọ́ṣe dáadáa lára rẹ̀.
Àmọ́ ìjọ òní sùúrù tó bá.
Kùránì náà ti sọ fún wa pé ìsìbìrú wà sọ́ọ̀bì. Wọ́n ní ká mọ ní sùúrù, ká mọ fáwọn èèyàn sùúrù.
Ọlọ́run gan ni a máa ní sùúrù ọ̀rọ̀ ọ̀dẹ̀ tí sùúrù bá ti dọ̀dẹ̀ ó ti di nǹkan mìíràn.
Ọ̀rẹ́ bá wà ní ṣé ọmọdé rẹ̀ ti change sí dáadáa?
Ṣé rẹ́ṣì? In fact, ká ní oṣù nìkan ni mo bí ní. Tọ́nà òfin Mustapha kò fi dá mi lọ́rẹ́, àwa yóò bá pè mí lágàn. Ọ̀rọ̀ tó ń pa mí lẹ́kún lójoojúmọ́ lọ́rọ̀ tó dálẹ̀. Àbí ọ̀rọ̀ ò gbà mí kó gbẹ mí kalẹ̀.
Ọ̀rọ̀ rẹ́ṣì ó ti sú wa, àmọ́ nǹkan tá a lè ṣe sí mọ́.
Ṣe rí pé ẹ̀yin gangan fúnra yín lè ń ba ọ̀rọ̀ yìí jẹ́? Nígbà tí wọ́n sọ ọmọ ní Rasheed, tẹ́yìn pè ní Reshi, kíkí lè expect? Abdulrasheed lọmọ ń jẹ́, ẹ̀yin pè ní Reshi. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́, kí ni Reshi fẹ́ rí ṣọ̀pọ̀ lọ́rọ̀ tó ń ṣẹlẹ̀?
Ó ní ṣe, ọ̀rẹ́, ó ní ṣe. Àwọn these are the things tó pé mo fẹ́ kẹ́ máa mọ̀. Ìgbà tó bá sọ ọmọ lórúkọ, orúkọ gidi tó yọ jáde láti inú Korean, ẹ̀yin wà bọ̀ ẹ̀ change sí ìwọ bàbá ọmọ náà tó pè Reshi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ pè yẹn, ẹ tó sọ lórúkọ ní Abdulrasheed, ẹ pè Reshi. Ó ga gan o, ó ga o.
Àbí àwọn aláàbò gbọdọ̀ pàdé wá sí wọn, àṣírí àdébí àbàbẹ̀jẹ́, á ní kò sọ lọ́hùn, tọ́lọ́hùn náà ń pè. Àwọn pásítọ̀ wọn gbọdọ̀ pàtó ọmọ jẹ́jẹ́jẹ́, àṣírí àgbà á ní kò sí kan tó ń jẹ́ Jésù.
Ó lè tó yẹ.
Nígbà wọn kojú gbọdọ̀ àwọn ọmọ babaláwo kan sí ní abíkẹ́ gbàbíkẹ́ làbí kalẹ̀. Mo tún fẹ́ pé kí mo mọ̀ yín lọ sí ìwà tí mo lọ láti kò tẹ̀lé mi, ó lóun lè lọ, mo tó àtẹ̀ mú omi sẹ́nu sẹ́nu. Ọ̀pọ̀ màá tún wálẹ̀ ní irọ́ ni ẹgbàá mẹ́rin àbí kalẹ̀.
Kò tiẹ̀ lè kí wa rárá, kò lè kí wa àtọ̀, ó kàn ṣá wọlé.
No get brain o. Swear. And I use small past among them. Wọ́n lè máa bẹ̀ ṣọ rẹ o. Ó kéré gan sí wọn, ọmọdé ni ẹgbẹ́ mọ́mọ́ ẹ̀ jẹ́ o. Ẹ̀ ó yà ẹ́ lẹ́nu àbí? Ó yẹ kó ní làákàyè, but you have nothing in your brain, bro. Ẹ ní làákàyè kankan, ẹ lọ́pọlọ ọkọ̀. Ibi tó wà wọ́n sùn sí ẹ̀yàn kan síbẹ̀. As a young sharp, you gotta be sharp, man. Ẹ wọ́n náà ṣe bí mú gùn láàárín àwọn ẹ̀wò láì lọ́dọ̀ ṣe o. Understand? Mi like àtọ̀ àtọ̀. Ẹ̀rọ ìwò ẹ̀kọ́ tẹ́lẹ̀ wo story mi lọ láàárín àwọn ilé. I don't care, man. Ṣé àwọn ìwà ṣe? You know say if na abroad, do you know what I'm gonna do? Mo máa sue you, man, and you gonna pay me. I can sue you any amount. Ẹ máa pay, ẹ máa sọ.
Shut up your mouth, Rashidi. Ṣé èmi ni lélẹ́yìí? Èmi lélẹ́yìí? Hey! So kàkà kó sọ̀ lára ọmọ ìyá àjẹ́, ó tún fi gbogbo ọmọ bóbìnrin ni. Ṣé èmi lélẹ́yìí? Ó máa gan o.
Mr. Yellow, or what's your name?
Ah, mo gbé. O tún pè mí yẹ́lò.
Bro. Bro.
Ó pè mí ẹ̀yin ọ̀rẹ́ ìgbàgbé, o tún pè mí bro. Ó pè mí bro. Èmi ní bro.
I don't know your name. I don't care. Mi ò fẹ́ mọ orúkọ yín. Okay, the only thing Mr. Yellow àbí? Okay, Yellow.
Eh?
Yellow, listen. Listen. Kẹ̀gbọ́n mi dáadáa. Tí bá lọ nínú ilé tí wọ́n fi jáde padà, tí bá bá yín nílé, nǹkan tí máa ṣe ẹ̀ ní láìkẹ́. And I'm serious, I'm totally serious about it. Okay? Wọ́n sì tí bá lọ sìn, tí máa fi padà wọnú ilé, tí máa ṣe bá àwọn ìpè rà ẹ̀ ní láìpẹ́ tí máa ṣe.
Rashidi, àwọn ọ̀rẹ́ mi.
Ọlọ́run, Ọlọ́run, ta ló ń pè lọ́nà? Who be God?
I mean, gbogbo jẹ́ ìta ìwà ń sìn. Ọmọ ìmọ̀ gbogbo ìtẹ̀fà tó ń gbogbo mi yìí o. I dey believe pé one person dey somewhere dey tell God and I dey believe. Ọlọ́run man, if I come back this I still meet una. Bọ́sì, má bójú wọn jẹ́ Ọlọ́run. No be God sef, see. You no dey affect me. You no dey put God for my mouth.
Rashid, Rashid, Rashid. Ṣótán ṣótán ṣe ti rí ọmọ ọlọmọ wọn pè ní Rasheed, ẹ̀yin pè ní Reshi. Wọ́n sọ pé kò ní mí ni.
Ẹ̀yin kan tí mo sọ ẹ, ó tún fẹ́ pe Ọlọ́run, ó tún níta ló pè lọ́lọ́run, ṣe sọ́ọ̀rì, ó tún ṣe sọ́ọ̀rì.
Ẹ wò mí, èmi ní bùrò, ó tún pè mí mòrò, ó pè mí ní bùrò.
Al-Mustapha ní ká ṣàyẹ̀ rẹ̀, ó ní nítorí òní kọ́, nítorí ọ̀la ni.
Kẹ máa pẹ́, kẹ máa pẹ́ àbí.
Má bínú jàre, àti pé nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ní pé wọ́n pé àlàyé lọ́rọ̀ tẹ gbé fún ó rẹ̀ ṣí ni òun fẹ́ ṣí ń di àwà ọ̀kadà la gbé débi òun náà ka sáìtì yìí gan.
Ṣé ìwọ sọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu rẹ̀? Àti dúró yìí bá látàárọ̀ ẹ̀ sọ pé ẹ kinní kan kinní kan, ẹ tún wá ń sọ̀rọ̀ fẹ́ máa fi yẹn gbé mi mọ́ra.
Tábà lọ́kadà mú gan, àtúnṣe máa pẹ́ gan jù báyìí lọ. Ọ̀kadà yẹn ló jẹ́ ká sáré gbé bọ́ọ̀dì wa.
Ọ̀rẹ́ ọjọ́ mi máa já yín lẹ́yìn.
Láì. Ẹ yóò lọ àlàyé, má ṣe yẹn o, má ṣe yẹn rárá.
Àṣẹ ló ti wá yẹn, má ṣe yẹn.
Èèyàn tó máa ń gbé fún ni.
Ayé láṣẹ á tó sọ̀rọ̀, ó kù ₦20, ìyún náà pa.
Màmá yìí ó tún bàtà kánú. My landlord. Bóòlì ẹ wá bàtà pàṣẹ.
Bó wà níwájú yìí máa dà.
Ẹ̀yìn mi gbọ́ ọ̀rọ̀ nù.
Eléyìí ga jù.
Kó àwòsàn yẹn tọ́ga lọ́kọ̀.
Ó dáa.
Ẹ ṣeun, àgbàdúró.
Bẹ́ẹ̀ fi ẹsẹ̀ mú.
Obìnrin ní tọ̀ lọ, ẹ bá dọ́kùnrin náà fòbìnrin. Olùsù. Mo ti fowó rẹ̀ ṣe olóṣó ní fowó rẹ̀ gbé. Yínúsà.
Fàájì ẹ bàbá.
Yínúsà.
Kò ní bàjẹ́.
Ó yẹ lórí burúkú ẹ̀ fún ó ṣòro fún oúnjẹ lọ. Yínúsà bísíǹlà. Ẹ.
Bismillah. Ah, ó ga o. Ẹja rè, ẹja gbígbẹ. Ah, bàbá, ṣe rí àgbà tí mo ti mọ̀, tí mo ti rí ní báyìí ni mo ti mọ̀ pé èèyàn ní o. Àwọn ẹlòmíràn mọ̀ pé à tájú ẹ̀ kì í ṣèyàn gidi ládùúgbò. Èmi ti mọ̀ pé èèyàn ní ẹni láti rí bẹ́ẹ̀ ni wọ́n ń gẹ̀ fìlà ń lójoojúmọ́ pé à. Ṣé rí èmi tẹ̀ láì fi tẹ́ ọ̀bá fẹ́ jẹ bí òkèlè kí wọ́n rí bí ewédú ẹ̀wọ̀n yóò mọ̀ yọ̀ lọ ní ọ̀nà fún ẹ̀yin lẹ́jẹ̀ jà yìí o.
Irọ́ ìyá rẹ̀ lóde. Ìyá rẹ̀ lóde. Àbí kò sí wàhálà. Ah! Yínúsà.
Ọlọ́run rẹ̀ kò ní pé kí wọ́n jẹun.
Kí ló dé gan-an? Ọ̀rọ̀ àti tèmi tó tún tiẹ̀ ṣe ni. Kó mo jọ̀rọ̀ lásán wá dé.
Ẹ̀yin ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe da gbọ̀bẹ̀ sí ọ̀la nísìn. Ẹ̀yin ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe dọ̀bẹ̀ sí ọ̀la nísìn. Ilé òmùra tó yọ̀ ń jáde lọ.
Pàṣẹ lélẹ̀ ààrẹ lọ́wọ́ kẹ̀kẹ́ rẹ̀ gègègè. Àtọ́jọ́ ògbó rẹ̀ tán ni. Wọ́n á sẹ́jú sẹ́jú ọkùnrin kan, ọwọ́ àjọ ti jẹ́ jèmi olóhùn lọ. Olórí burúkú olè.
Ẹ̀rọ ayé ayé láwọn kékeré
Níbo? Ó lórí kankan mi èmi gbọ́ ìyàwó rẹ̀ ju ọ lọ. Níbo? Mo lè dá ní sí mo lè tutọ́ rẹ̀. Àbúrò rẹ̀ mú.
Gbogbo ọjọ́ tẹ bá fẹ́ jáde láyé tẹ bá máa tẹ bá múra tó dáa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jáde yẹn kó dé yóò dé kò sí i la.
Ayé òde kò sí ọ̀la. Mínísítà wà lẹ́jà jẹ.
Ẹ̀mí ilẹ̀.
Ẹ̀mí ilẹ̀. Ẹ̀rọ tó ń sàn. Tẹ̀sí rẹ̀ ṣe níbi ìpamọ́ kú tọ́ ni. Ó sì lọ.
Òun ní nísìn. Ẹ̀jọ̀ ibo ni mo fẹ́ lọ tí mo ti fẹ́ lọ gbàgbọ́ tí mo fẹ́ wọ̀ lọ bí lọ́wọ́ yìí nísìn. Mo tún gbé bàtọ̀ mi, mo tún dé kalẹ̀ pé mo lẹ́yọ̀ kan bí ẹni pé olórí aṣọ rẹ̀ ni wọ́n depo sí ìsìn ni. Ta ni mo lè pín báyìí àbí kí n pè bọ̀dá àbáṣà Bọ́lájí ni wọ́n fún mi lásán.
Olórí gbogbo wọ́n mí ní. Yínúsà Yínúsà. Òde eré ẹlẹ́bà sí ẹ̀rí ètò.
Abẹ́rẹ́ yá mi lásọ.
Ọ lè wọ ọmọ lásán yà.
Báwo lẹ́rẹ̀ ṣọwà wo, má bínú, mi lè wá sí area mọ́.
Yeah, mo ti check in sọ́tẹ̀ ẹ̀kan láround. Mo fẹ́ cool off head mi, ṣé yẹ? Yeah, I'm a sọ, hold on. Yes! Máa pẹ́ padà ṣùgbọ́n. Come in.
Ha, okay. Bros K. Ah! Bros K. Ẹ kú fàájì.
Kí láyé bá lọ́wọ́ fà, àṣà lòkú báyìí.
Bros K. Ṣé ẹ rí pé inú mi ò dùn?
Èmi rí pé bó ṣe wọlé yẹn, ojú ẹ kọrẹ lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ẹ kì í bẹ̀gbọ́n sọ̀rọ̀ o. Ṣé bí ó rí ipa alábàáwọn ojú mẹ́ta lọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀gbọ́n, bó ṣe ń ṣe yóò dáa. Wọ́n ń bà wá nú jẹ́, wọ́n ń bà daddy nú jẹ́, wọ́n ń bà gbogbo ẹbí nú jẹ́. Ṣé ẹ dúró ná? Ṣé ọ̀rọ̀ ní kéèyàn kàwé ni? Kéèyàn tún kàwé kó tún dọ̀wọ̀n, ṣáwọn nìkan ló kàwé? Ṣáwọn náà kàwé ni? Pé èèyàn read philosophy ẹ, wọ́n máa ń pera wọn free thinker. Gbogbo àwọn ẹgbẹ́ daddy, àtẹni tí ó tó wọn, àtẹni tó ju wọn lọ ni wọ́n bú. Wọ́n kàn dismiss everybody, gbogbo family wọn disgrace, free thinker ẹ náà.
Tí má lè gbọ́ ẹ yé. Ó ní pé Richie ṣì wà adamant pẹ̀lú gbogbo nǹkan tá à ń bá sọ. Ó yà mí lẹ́nu o. I mean, we studied the same course. Ṣé kò wà jọ ṣe university? Ìyẹn dẹ̀ ní pé kí lose senses mi. Ìwé yàtọ̀ sí believe èèyàn. I still hold my faith close to myself. Mo lè bá sọ, máa bá sọ láàárọ̀, máa bá sọ lọ́sàn-án. Àwọn ìgbà mi gan-an tá a bá ń lọ fún groove, bóyá ta ti ń ṣeré, ta ti ń ṣeré wa, màá tún pè sí kọ̀kọ̀, màá tún wá bóyá ìwà ìwé òun ṣe bẹ́ẹ̀. So ó bẹ́ẹ̀ sọ fún mi pé ojúbọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń gbọmọ lọ́wọ́ ìkúrò mi nìyẹn, àbí? Kò sí wàhálà, á bá mi ń bẹ̀.
So wọ́n ní ẹni tí a bá ń bá wí tó bá ń warùn kì, kò tọ́ sí mi lẹ́nu láti sọ pé ẹ̀gbọ́n mi á parun. Ọlọ́run ní jẹ́ ó parun. Ìtorí ẹ̀ mo mọ̀ pé 5 and 6 lẹ́yìn méjì ni mo ṣe ní kí wọ́n wá sọ fún yín.
Jọ ṣáà wọ́n máa dùn kó bá ń gbé pop sí. I will keep talking to him. But let me sure pé this time around, wọ́n á tún wá another way of talking to him kó lè wá tún senses ẹ̀.
No wàhálà, ẹ̀gbọ́n.
So kí ni kí wọ́n fà ẹ̀ tí wọ́n á bí pé reception bẹ̀?
Kò tí ẹ wo kọ́kùn ní ẹ̀gbọ́n.
Òṣùwọ̀n ni wọ́n tún gbẹ́dẹ́ o, torí wọ́n ní ìgbà tá a bá fi wíkà là ó fi san. Omi gbìlá kó ló fẹ́ kaṣu, onígbàlùbọ́sà kó ló fẹ́ kẹfọ́ láéláé, ó ṣe wọ̀. Al-Mustapha ní ká ṣàyẹ̀.
Ọ̀rọ̀ ọmọ ẹ̀ bọ̀bọ̀ tó yẹ bí ẹ̀ka yẹn. Ọ̀rọ̀ ẹ̀ nìkan ló ń gbọ́, kò ń gbọ́rọ̀ ẹlòmíì rárá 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 rárá.
Àtijọ́ ìlú tí máa ń bá mi sọ̀rọ̀ ọmọ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ìjà òun tó wá sáìtì gbẹ̀yìn. Tó bá pè mí pé ọ̀rọ̀ sáìtì àbí kankan, màá ní mo bọ̀ bá gbé tìbì kan bọ́ síbì kan tìbì kan bọ́ tí máa gbé ọ̀rọ̀ tó bá kọ̀lẹ̀ kò lè mi báyìí, àyà mi á já lọ fẹ́ mi nínú ọkọ tó wá dé ọ̀rọ̀ Rashidi ni wọ́n lé Rashidi fún gbà falẹ̀ tí.
Àfàlẹ̀ tí kí ló dé?
Ìdọ̀bálẹ̀ mi ló mo ti dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀ tí mi dọ̀bálẹ̀ kékeré gan, mo ti dọ̀bálẹ̀ lórí.
Ní Rashidi kan.
Jọ́ tó lọ lọ ṣé tó wá láti dọ́dọ̀ káwọn jáde
Káwọn jọ̀bọ̀. Bọ̀bọ̀ rẹ̀ pẹlẹbẹ kan ó rẹ̀ bá ti o ti mú mi pàbọ̀ tẹ́lẹ̀ lọ.
Ọlọ́run Rashidi ni.
Bọ̀bọ̀ pẹlẹbẹ kan.
Ọlọ́run Rashidi ni, Ọlọ́run ẹ̀ ni, Ọlọ́run Rashidi ni.
Kí ló wá dé tó bẹ́ẹ̀?
Jọ́ tó lọ ilé ilé làwọn olùkọ́ yìí, ilé ilé làwọn olùkọ́ yìí, jọ́ tó lọ bá kó bá bẹ̀ kó jẹ̀bù rẹ̀.
Máa bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀.
Bá bẹ̀ kó jẹ̀bù rẹ̀ tó tí bá ní kò sùn mi, irọ́ mò ń pa ilé ẹ̀ náà ni.
Ọ̀rẹ́.
Ilé ẹ̀.
Mi ì fẹ́ kó jẹ́ kọ́mọ ẹ̀fọn ní BP, kò tí ń dàgbà. Àbí a máa bá sọ̀rọ̀ ní adé máa fọ̀rọ̀ ẹ̀ sínú àdúrà. Mo dẹ̀ kọ́ lọ́wọ́ á fún wa ṣe. Ọlọ́run á Ṣé o lọ?
Òun náà ló dó síwájú ta yìí. Òun ló síwájú.
Òun àtọ̀rẹ́ òun àti ẹ̀rí méjì nìkan ibi bu ẹ̀ tán bá ti wà.
Mo dìídì wà tó ọmọ létí ọ̀rọ̀ rẹ̀ Rashidi.
Rashidi, kí ló tún ṣe?
Bí pásítọ̀ sọ̀rọ̀ nílẹ̀ wọn lóko, bá pásítọ̀ yóò ní kó sọ lọ́hùn, yóò ní kó sọ lọ́hùn, gbà mí kó rà mí kalẹ̀ àwòjọ ẹ̀ tó yẹ lóde wọ wa kó bá sọ̀rọ̀ àbí ọ̀rẹ́ mi gbà mí kó rà mí kalẹ̀.
Ènìyàn ló bá bẹ̀ sọ pé kọ́lọ́run ò sí.
Tóun bá rọ̀ lókè làárọ̀ jù àbí ọ̀rẹ́ mi gbà mí.
Free thinker.
Wọ́n máa ní free thinker, èyí ó ní free thinker. Káfà sọ̀rọ̀ ládùúgbò yóò mú wọn yóò náà wọn.
Ẹ mọ nǹkan aláàjì, èmi yóò bá Rashidi sọ̀rọ̀ kó má lọ tí ń kà kankan mọ́ tó bóyá ọ̀sán òní òfin ran òòlù tó fi sọ fún mi pé tọ̀ tọ́lá yìí bá ti sọ bẹ́ẹ̀ ní kọ́ Bàbá.
káwojú ẹ̀. Ó ṣe títà tí wọ́n ti kó kọ́tù náà mò ń sọ o. Ọ̀rẹ́ mi pé bó ṣe máa ń ronú bí òun wá ṣe ń ronú yìí ó yàtọ̀ sí òye Ràṣídì o. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ń ronú bíi wèrè.
Kò tí ẹ̀ yé mi torí kí àti ìbámu kò sọ lọ́hùn. Yóò mọ̀ ní kò sọ lọ́hùn, kò sọ lọ́hùn. Mo múra ọdún yìí mo lọ pa máa jẹ lọ àbí kí ni mo sọ fún ọ̀rẹ́ mi Tó bá tẹ̀ mọ́ ní sẹ́ńtẹ̀ tá máa ń mú yẹn bóyá èrè tiẹ̀ Ọmọ mi nírọ̀ ni ó lóun ò lọ pé kí ló ń ṣe ń bẹ̀.
ẹ̀ sọ bẹ́ẹ̀. wálẹ̀.
Ní múra sẹ́ẹ̀rí gbogbo nǹkan pátápátá ní tiẹ̀ wàá gbà sẹ́ẹ̀rí tí múra tọ̀sán yóò rè mọ́ yóò sì rè mọ́kà torí ọ̀pọ̀lọpọ̀ Aláàjì tẹ̀ ń wò ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì bẹ̀ ṣe wò mọ́kà wọn ti ẹ̀sìpáyà kó tiẹ̀ wá lọ rí ní mọ́kà tiẹ̀ náà nígbà tí ò tí lọ́ọ́ kan rí ẹ wò yọ ẹ fọkàn balẹ̀ sẹ́ni bẹ́ẹ̀ ṣe rán mi ẹ yóò fún sẹ́ẹ̀ ní ọ̀jẹ̀dá ebi sẹ́ẹ̀ rán mi dé Aláàjì ń jẹ jù bẹ́ẹ̀ lọ mo promise ẹ wò.
Káwojú ẹ̀.
Bàbá.
Tó o bá wá ṣe nǹkan tí mo sọ yìí tí Ràṣídì tó fi lè gbọ́rọ̀ sí ẹ tí ò mọ nàwọn àfáà tí ò mọ nàwọn pásítọ̀ mọ́ ó mọ nǹkan tí mo lè ṣe àbíkájọ tó mọ ni.
Ẹ jù bẹ́ẹ̀ lọ níwà ní ìsàlẹ̀.
Ẹ fi yá wọn.
Nǹkan tí wàá ìfọ̀lẹ́gbà kò jẹ́ gbòógì ó ní nǹkan tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ tí.
Kò sí wàhálà Aláàjì.
Màá tún máa rí ẹ. O ṣe.
Ẹ rọra o.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ó dàbọ̀ sà. Ẹ rọra o. Ẹ rọra o. Ẹ ǹlẹ́ o. Ẹ rọra o. Ẹ kílé o. Bye bye.
Màá bó gbọ́ngàn tí káwọn ojú ẹ̀ sọ báyìí.
Ó lóun á bá sọ̀rọ̀. Ó lóun máa bá sọ̀rọ̀.
Ọ̀pọ̀ tó lóun sọ pé ọ̀dọ̀ wa ó dàbí ó dàbí ó dàbí ó dàbí ó sọ.
Mo gbàgbára Ọlọ́run èmi gan máa bá sọ̀rọ̀.
Àmì o, àmì o.
Èmi gan bá sọ̀rọ̀ tí má ti délé.
Ẹ ló wà síbi ọ̀rẹ́ mi. Aláàjì mọ̀ tí wàá sùúsù à. Wọ́n bá lọ́ọ̀ láwọn àfa. Wo ẹni ọba rí ọlẹ̀ lóko ẹni ìyá bá tọ́ sí fún ń yà jẹ. Bọ́ bá fún ọ tó fọ́mọ wọn ń yà jẹ. Wẹ́yìn rẹ́ mọ́ wà. Nítorí ọba ti sọ ẹ mọ́ fẹ́. Àwọn nìkan kọ́ wọ́n tún mọ̀ rẹ̀ wọn kan wọn àbá débìlà bí òjò ọ̀pá mọ́ ọ̀gá láì ní ṣọ́ọ̀bù wọn bá látẹ̀ kan. Wọ́n bá ní àhà sọ́mọdé ọ̀rẹ́ àwọn ni wọ́n ní business partner àwọn ni kò ní tọ́ka mi sórí ọjẹ́ ọ̀rẹ́ mi. Máa nà wọ́n lọ káre láyé má dá wọn ló à ń ṣe wọ́n ń sọ nítorí ọba gbàgbọ́ lèmi náà gbàgbọ́. Á tiẹ̀ tẹ́ ń tí wọ́n mú wà ní wọ́n ń píìsì ní wọ́n ṣe gbogbo èbò pátá wọ́n gbọ́ tán wọ́n ti fọ́ gbogbo èbò náà ti fọ́ wọn. Èmi àti àìra ìrọ̀lẹ́ wìsà sí ìfẹ́ wàbí tálàjì gbà lọ. Yọ̀dà fún rásírásì yọ̀dà fún ọmọ ọlọ́mọ àwọn fẹ́ pàṣán mọ́ láàánú wò ó máa báyé rẹ lọ mọ̀ ń bẹ lẹ́yìn rẹ ní tiẹ̀ lọ bí tí mò ń lọ mọ́ torí Àlàjì ń gba bí tí wọ́n gbà mọ́ mọ̀ ń bá tèmi lọ ni. Báńkọ́ ọ̀sán pé tí màá fọ́ tẹ̀lé ojúkè kọ́ọ̀sì kọ́ọ̀tì ẹ̀ irọ́ kọ́ wa kí n sọ pé kọ́ọ̀sì kí n sọ pọ́lọ́ ń wà kọ́ náà jẹ́ tèmi.
Ìgbà tá a bá fi wíkà la ó fi san. Onígbìlá kọ́ ló fẹ́ kàṣù onígbàlùbọ́sà kọ́ ló fẹ́ kẹ̀fọ́ láéláé ó ṣe wọ̀.
Ṣé bá a ṣe máa wà nígbà náà nìyẹn? Nǹkan táwọn guys ń ṣe ó máa ń bí èmi nínú o. Níbi tí mo gbà tá tí wọ́n á bí tì tí mo yàgò tá tí wọ́n á bí bàtà. Báyìí tó ṣe pé tó bá ṣe pé èmi àwọn àti wọn jọ fẹ́ jáde, àwọn ni wọ́n máa pẹ́ lẹ́yìn, àwọn ni wọ́n máa dá wa dúró náà.
Ẹ má bínú. Ṣé bí ìṣújẹ́ náà ni mo ṣe pè wọ́n sí, wọ́n láwọn ń bọ̀, jẹ́ ká fún wọn ní little time now.
Kí n má bínú, ṣé bá ṣe máa dúró leléyìí?
Ṣé wọn náà fẹ́ jọ lóṣù? Tó jẹ́ pé free thing kàwé. I think you should go wrong. Give me that, I will give you salt. Ẹ ṣe tán sí náà kí ló dé.
Ọ̀rẹ́ ló ṣẹlẹ̀. Kí ló tó ṣe pé ẹ̀yin méjèèjì ẹ bá ti ríra yín báyìí nǹkan tó ṣe yín ti tán? Ẹ mọ̀ bàbá tí wọ́n bí wàá ṣá. Wọ́n ti ṣe rẹ́rẹ́.
Torí tí yín náà ni mo ṣe fi kàn. Ọwọ́ ojú ìyàwó yín bó ṣe ń bí
A má ṣe makeup o. Ìhó tún gbọ́dọ̀ ṣe makeup ní ètò ti ṣe yìí. Tó bá tún ṣe makeup,
Wọ́n kàn máa máa lé ẹ káàkiri mi ìdẹ̀ ní fẹ́ kán já ẹmọ́ rẹ mi lọ́wọ́. Ẹ̀rù bẹ̀ èmi gan tó bá lè mọ̀ ẹ̀rù bẹ̀ mí. Ẹ̀rù bá ẹ̀rù bá ẹ̀rù gbọ́dọ̀ gbọ́mọ tó rí báyìí sínú ilé tẹ́rù máa bà.
My dear, please, you don't have time to waste. Let's go.
Àbí o, ṣé o gbọ́dọ̀ ẹgbẹ́ ti fi ẹ̀jẹ̀ tó gbogbo nǹkan tó ń ṣe ìwọ ló ti bà wọ́n jẹ́. Wọ́n ló bà wọ́n jẹ́ náà.
Ṣé mo kọ àwọn ìyàwó ẹ̀ náà nǹkan tó bá ti ta ẹ̀ la máa
Ìyàwó mi làwọn méjèèjì ó fara mọ́.
He's married.
Ẹ̀ wà wàhálà. Wàhálà. Ẹ wo tó kọ̀kọ́ ọjọ́ kan ń bọ̀ tó ṣe pé èmi àti ẹ̀ máa fẹ́ jáde, màá jókòó báyìí, màá sọ fún pé wàá jókòó. Ẹ̀ irọ́ ni mo ń pa.
Àfọ àwọn ọkọ̀ tó wá fi mílẹ̀ lọ́wọ́ ẹ̀jẹ̀ kọ́kọ́ sáré kọjú gbogbo ìjọsẹ̀.
Ó bá kú lé ní ẹni lọ́dún kí lè ṣe.
Ló bọ́dà kí ló dé?
Ọba orí jọ́ọ̀tì yìí. Eléyìí bẹ́ẹ̀ ni ìyàwó. Eléyìí tí mo lọ ti ní ìyàwó ẹ̀. Èyí bẹ́ẹ̀ ni ìjọ obìnrin lọ́mọ tó ti pẹ̀ ọmọ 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 ìbàbà. Ẹ kò wọ́n látòkè délẹ̀. Táwọn yẹn náà lè ṣọ́kọ̀ fìsì. Ẹ wọ́n náà súnmọ́ bí ọmọ ẹ̀yìn. Ẹ wọ́n náà. Ẹ wọ́n náà súnmọ́ bí náà ọmọ ọmọ ẹ̀ ṣe bí wèrè. Ẹ wọ́n ọmọ ìyàwó mi ni. Gbogbo wọn ni mo ti ná. Dáàbì mi kọ́lé o. Mo ti tàkọ́ torí ọmọ yìí o. Kò yẹ òun ni ọkọ̀ ọmọ wẹ́ẹ̀fù o. Náà bọ̀bọ́ yìí torí pé mo mú ẹbí ọ̀rẹ́ wọn lọ ṣògùn sí kẹfẹ́ kí tó mọ̀ ọmọ ẹ̀ ti lọ fọ́ lẹ́yìn mi àti ẹ̀rẹ̀ mọ́ ẹ máa wọ́n kí ní dúdú tó máa ń rẹ̀ mí mọ́ pa ẹ̀.
Allahu Akbar. Gbàgbé oníṣògùn. Ẹ wà fáwọn ṣe bẹ́ẹ̀. Ṣẹ́ni kò fẹ́ máa jà wáyìí. Ọmọ àlèyàn ló máa ń fà. Ló fà á. Ẹ ọdẹ olóòlóòlóòlóòlóòlóòlóòlówó fún jíjìn pẹ̀lú náwó fún. Àbá ẹ wò ọmọ yìí ó wù mí ṣoṣo ó kó fine boy jẹ. Ẹ wò mí là ó dẹ́ ẹ wọ ọmọ yìí kẹ́ ẹ wò mí. Ẹ rí pé àwọn àkọ́pá débù mi ó dẹ̀ lọ kó mi jẹ.
Kí ló wà ní ká máa fẹ́ràn wa kí ni ìkú ọ̀nbẹ? Ó dẹ̀ lọ sùn èmi ló ti lọ́ọ̀kù. Ọmọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan rẹ̀ lọ sùn. Bẹ́ẹ̀ ò mọ iye owó tí bàbá ẹ bá mọ iye owó.
Ẹ má bínú, ẹ ṣe ò ṣe ò. Nǹkan tó wà ń bẹ̀ kò jẹ́ kó tó báyìí. Ahmed Muhammad ọ̀sà ó ní lẹ́sà ṣẹ̀dídù mọ̀ngálàbà náà sà ìnàmà ṣẹ̀dídù mọ̀ngálàbà náà sáwù òun ṣe alágbára ènìyàn lẹ́yìn tó la ẹ̀gbẹ́gbẹ́ rẹ̀ mọ́lẹ̀. Mọ̀ngálàbà náà sà ìnàmà ṣẹ̀dídù dájú alágbára ènìyàn lẹ́yìn tó borí ẹni ẹ̀ bí ṣe ń jà yìí sìn bí èèyàn kan bá lọlẹ̀ ó kọ̀ mí suicide nìyẹn. Á wá dín pé àwọn ìjọba ń wá wọn kiri.
Àfọ ẹ̀wò àwọn méjì jọ pè mí at the same time ní mo dẹ̀ fẹ́ play game, ó bu mí lọ́wọ́ ni.
Ẹ̀yin náà gbọ́, ó ní òun play game láàrin yín, ó bò òun lọ́wọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ẹ jọ̀ọ́. Obìnrin pọ̀ láyé ju kẹ́ máa ṣe báyìí lọ. Ọlọ́run á ṣèyàwó tí yín fún yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣe àfa ọmọ mi lọmọ yìí o, àmọ́ máa gbé ojú ẹ̀ a ṣe máa pàdé lórí ríǹgì. Ṣé ló gbé ẹbí àbí tí bá ti rí mo fa ojú ẹ̀ yàrá nítorí rí ọ̀rẹ́ ọkọ mi ní balẹ̀. Ó rí àwọn obìnrin kẹfẹ́ tèmi tí ò bá ti rí ọmọ
Òṣùwọ̀n ni wọ́n tún gbẹ́dẹ́ o, torí wọ́n ní ìgbà tá a bá fi wí kàlà ó fi sán. Omi gbìlá kó ló fẹ́ kàṣù onígbàlúbọ́sà kó ló fẹ́ kẹfọ́.
Báwo everything? Wo lẹ́tà ni mo ṣẹ̀ wá rò pé kí wọ́n ní kó wá bá mi nínú mọ́tò ǹtàǹbí, torí tí n bá ní kí o dúró dè mí nínú àyíká church, mo ṣe notice pé ó lè pẹ́ díẹ̀ kí n tó padà dé ni. Ǹlẹ́.
Okay, thank you, sir.
Ẹ wo dẹ̀, ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni mo fẹ́ bá ẹ sọ. Ìyẹn rẹ̀ ṣe Ni mo ṣe ní kó yọjú sí mi. Bíbélì ní àwọn ọ̀dọ́ àgùntàn ń ṣègbé nítorí pé wọn kò tẹ́tí sí ọ̀rọ̀ wòlíì wọn. Bẹ́ẹ̀ ni, sórí ẹnìkọ̀ọ̀kan báyìí tí a dá náà la dá wòlíì mọ́. Àfi ọ̀dọ́ àgùntàn tó bá kọ̀ tó lóun ò ní tẹ́tí sí ìpè wòlíì tí tóun tí Ọlọ́run dá mọ́. Kí ni wòlíì dẹ̀ wà fún? Òun ní pé ká lè jẹ́ atọ́nà fún àwọn ọ̀dọ́ àgùntàn. Àwọn ìgbésẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jìnnà sí ìfẹ́ Ọlọ́run. Kò dẹ̀ dùn mọ́ èmi náà nínú gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo ṣe ní kí n pè ẹ́, kí n lè pè ẹ́ ṣàkíyèsí ẹ̀.
Yes sir, Ọlọ́run á tún ti ń ṣe o. Ilé àtọ̀nà tẹ̀yìn náà ní dàrú, àgbọ̀n ní tán lórílẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n mi, fèrèhánà lè wa nù. Bó ṣe wà yẹn, ó máa ń fún one problem gan. Ṣé èèyàn ń kàwé ló kàwé ni? Ó read philosophy. Ẹ ó wá ń pera ẹ̀ ní free thinker. Kò nígbàgbọ́ nínú Ọlọ́run. Gbogbo àwọn tó bá ń sin náà ló ń bú. Bó ṣe ń bá àwọn àáfàá ló ń bá àwọn pastors. A máa ní ẹ̀ ń sin ẹni tẹ́ ẹ̀ rí. Ẹ wo problem ìdílé wa nìyẹn, problem nínú ẹbí wa nìyẹn. So kọ́lọ́n ṣàánú wa.
Ẹ wo Mustapha, má jẹ́ ká rí gẹ́gẹ́ bí Fáráò. Ṣó mọ̀ pé gbogbo nǹkan tí Ọlọ́run dá dáradára ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọwọ́ Ọlọ́run náà dẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀. A kò lè sọ, ó lè jẹ́ gbogbo ìhùwàsí ẹ̀yìn náà kó ní nǹkan tí Ọlọ́run ẹlẹ́dàá fẹ́ fà jáde láti bẹ̀. Àdúrà àti àwẹ̀ náà la sì máa fi jagun fún. Ní ìlànà tí ẹ kọ̀ntínú pẹ̀lú àdúrà yín. Àwa náà fìgbà kan má ṣàdúrà fún un. Èmi dẹ̀ mọ̀ pé ní agbára ti Ọlọ́run á yí padà sí nǹkan tí a fẹ́. Ẹ kó lè mọ̀ pé kò sígbà tá a fi dákẹ́ àdúrà fún ẹ, jẹ́ ká tún gbàdúrà lẹ́ẹ̀kan sí i. Ní orúkọ Jésù, ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́.
Alákùnrin, wọ́n ní kò jókòó, kò fẹ́ jókòó, ó sọ fẹ́ tó lórí kúkú.
Ìwọ ọmọ kọjá pọ̀ ní gbọ́kọjá gbogbo. Ìwọ àgbọ̀gbọ̀ ní kọjá gbogbo.
Wọ́n ní ọmọ ẹ̀sọ́ olóòrùn sọ, ó bàbá ìgbà àgbájọ sílẹ̀ yìí kò tó lọ, inú èyí ọmọ ọ̀gbẹ̀rẹ̀ àpárọ̀ ọ̀pọ̀ ohun tó mú alábàárù bá lè méjèèjì òkè ìjọba.
Ẹni ṣe yàn mú. Olóòrùn sára wa. Ẹ̀rọ wa ni ẹ̀rọ bá sọ̀ sí bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn Ọlọ́run ara wa ni bẹ́ẹ̀ ni ara wa ni wọ́n.
Ẹ̀ṣẹ̀ ó kù, ṣé káwọn náà máa lọ?
Ara wa ni àdúgbò lẹ́yìn lọ. Ọlọ́run máa lọ.
Bí mo ti lá àlá náà nù, ó wá yà mí lẹ́nu pẹ̀lú àárín àwọn tí mo bára mi. Ọ̀rọ̀ náà sì rú mi lójú. Àmọ́ ṣe mọ̀ pé àtùpà rẹ̀ sì ń tẹ̀ná póríkì ara ẹ̀. Ìdí mi tí mo ṣe tọ̀ yín wá pé bóyá ẹ lè bá mi tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ mi, yóò sì lè yé mi tú. Wíwà náà ó rú mi lójú púpọ̀. Èmi wá ń bára mi láàárín àwọn tí a subhanallah.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Ṣé rí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Àwọn ẹni Ọlọ́run lọ́lọ́run mọ́ fi rúra hàn. Kódà àwọn ànábì rẹ̀, ọ̀nà tọ́lọ́run ń gbà tí fi ń bá wọn sọ̀rọ̀ nù. Ṣé wàá rí irú nǹkan tó ṣẹlẹ̀ sí yìí? Bóyá lórí àwọn ìgbésẹ̀ kan tẹ́ ń gbé àbí àwọn kan tẹ́ ń bá rìn ń ló fa irú ipò tẹ́ ẹ lẹ́ bára yín àti ibi tẹ́ ẹ ti bára yín o. Nítorí pé àlẹ́ Muhammad sallallahu alaihi wasallam, ànábì yóò yé wa pé man waqa'a fi subuhat waqa'a fil haram. Ẹni tí bá ti ń ṣubú sínú ìrújú, ìrújú kẹ̀dẹ̀rẹ́ nígbà míì ó máa ń lídì sínú ìbàjẹ́. Àbẹ́ ẹ̀gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́ ẹ wá fura, kẹ́ ẹ sì ṣọ́ra lórí àwọn tẹ́ ń bá rìn àbí lórí ìgbésẹ̀ kan tẹ́ ẹ bá ń gbé, kí ó má bàa rí bí ẹ sì sọ pé ẹ láàláhùn. Ọlọ́run dákun, mọ́jà burú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́jà ó ṣẹlẹ̀ sí yín.
Kọ́mọ jẹ́ àlá búburú kó ṣẹ lórí yín, kò ní ṣẹ lórí àwọn ọmọ yín. Ọlá àlùbáríkà nàbì Muhammad.
Sallallahu alaihi wasallam.
La hawla wala quwwata illa billah.
Òṣùwọ̀n ni wọ́n tún gbẹ́dẹ́ o, torí wọ́n ní igbá tá a bá fi wíkà la ó fi san. Onígbìlá kó ló fẹ́ kàṣù, onígbàlùbọ́sà kó ló fẹ́ kẹ̀fọ́ láéláé, ó ṣe wọ̀. Al-Mustapha ní ká ṣàyẹ̀rẹ̀, ó ní nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó.
Ó sì kó pẹ́ lọ́lọ́wọ́ ni. Àsàlámù aláìkùm àfà.
Ọlọ́run gbàdúrà.
Àmín.
Ẹ ǹlẹ́ náà. Àbátọ̀ yìí nìkan yìí.
Bẹ́ẹ̀ ni àfà.
Allahu akbar. Ṣé wọn ọ̀rọ̀ sáà fún yín dààmú nígbà tẹ́ mo ní kẹ́ ẹ bá mi pè wọ́n sá?
Rárá, wọn fún mi dààmú o.
Allahu akbar.
Àfà, wọ́n ní wábì láì Taofik.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ àṣẹ ìkóńgẹ́. Bí ṣe délé rẹ̀ báyìí, wọ́n fẹ́ jáde báyìí, mo bá wọn.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Kí n mọ́ bá ọ̀rọ̀ lọ ní gígùn jù. Afátọ̀hìn, àwọn ìwà kan tẹ́ ń hù tí ò tẹ́ mi lọ́rùn, òun ni mo ní kí n ránṣẹ́ pè yín. A dúpẹ́ fọ́lọ́run pé ẹ débí. Mo sì dúpẹ́ lọ́wọ́ Àfá Taofiki náà. Ọlọ́run ò ní kọ́ gbìyànjú yín. Ṣé rí bá a ṣe jẹ́ mùsùlùmí yìí, ó dáa kí wọ́n mọ bá ìwà mùsùlùmí lọ́wọ́ ọmọ mùsùlùmí. Èèyàn kan gbọ́dọ̀ mọ jẹ́ orúkọ mùsùlùmí lásán àbí kó kàn gbé orúkọ mùsùlùmí rù lásán. Léyìí tó fi ń pàtàkì jùlọ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ ọ̀run kíkí wọn lẹ́yìn tí ẹ ti dàrún nù, ẹ ti sọ òun, ẹ ti ń bá rújà. Kí ló dé? Ọlọ́run ọba sì sọ fún wa nínú Al-Qur'an, ó ní ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ó lóun ọ̀dá ènìyàn àti àlìjẹ̀nú lásán bí kì í ṣe pé kálẹ̀ mọ́ wá jọ́sìn fún wọn Ọlọ́run ọba nú ayé. Ayé tá a wà ń bẹ̀ yìí, ó dà gẹ́gẹ́ bí ọjà ni tí gbogbo wa tá a wá nájà. Ẹ dákun, ńgbà tá a bá wá nájà tá a bá kú ń bẹ̀ tán, kí la fẹ́ lọ fi jábọ̀ ńgbà tá a bá sí lọ́run nú ayé? Kò sí nǹkan kan bíi kéèyàn mọ̀ sí Ọlọ́run. Allah wípé alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ayé tá a wà ń bẹ̀ yìí, ó ní àlìjẹ́nnà ni fún àwọn kèfèrí, ó wá jẹ́ ẹ̀wọ̀n fún gbogbo olùgbàgbọ́ òdodo. Ṣó máa wá dá kéèyàn jí àláyé ń bí kó tó lọ jìyà tó bá di jọ́ gbèǹde àlìkìyámọ̀? Bá a ṣe ṣe wà nínú ayé yìí, ó dàbí ìgbà tá à ń nẹ́jà ni. Nígbà tá a bá wá nẹ́jà tán, ẹ dákun, kí la fẹ́ lọ fi jábọ̀ nígbà tá a bá sí lọ́hùn? Kò sí. Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ náà. Mo pe Ọlọ́run, Ọlọ́run mọ́sálá yóò ṣe ní rọrùn fún yín. Bọ́lá tí ẹ ṣe ṣe ní mùsùlùmí yìí, ẹ rí gbogbo eléyìí tẹ́ ṣe sórí yìí náà kò bá mu tó, kò bá mu tó. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe yanjú gbogbo eléyìí àbẹ́ yìí ó náà lára àbí.
Kọ́lọ̀ ṣàánú náà ni ìgbà èwe ni àdúgbò tí wọ́n dẹ̀ bí sí náà, ó tún pẹ̀lú nǹkan tí ó tún fa ogun nǹkan.
Àfà, ṣẹ̀bẹ́ náà rí orí ẹ̀, ṣé èèyàn máa gẹrun báyìí àmọ̀ nǹkan tó ń ṣe?
Ẹ ní àdúgbò tẹ́ wà, òun ló fà ju gbogbo ẹbí níbẹ̀. Nínú àdúgbò òun náà làwọn náà dàgbà sí, nígbà láti ṣe kékeré níbẹ̀ la dàgbà sí. Ọlọ́run dákun mọ́sálá ìbá mi ṣàánú yín. Ọlọ́run wá fi rọ̀ yín lọ́rùn. Bẹ́ẹ̀ ló ń gbà. Gbogbo nǹkan pátápátá lọ́lọ́run ó ṣe fún yín yányán. Ọlọ́run ò ní dójú tì yín. Gbogbo ohun tó ti lọ, gbogbo ohun ti lọ nù. Ọlọ́run dákun mọ́sálá ìjádùn àwọ̀ gbà. Ọlọ́run jádùn àwọ̀ gbà. Ọlọ́run jádùn àwọ̀ gbà. Lágbàkà nàbà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ ṣeun gan àfà.
Bọ́dà Rasheed, bọ́dà mi, bọ́dà Rasheed, ṣe bẹ́ẹ̀ mò ń pè. Àmọ́ sọ fún pé dábì pé ń pé ká lọ kírun náà. Ẹ dáhùn náà, kí ló ń ta àwọn òbí báyìí? Ṣe bẹ́ẹ̀ ni mò ń bá sọ̀rọ̀.
Orí ẹ̀ yìí, orí ẹ̀ yìí ó ṣì rè ni. Ọjọ́ wo bá yín kírun lé gbẹ? Ọjọ́ wo bá yín kírun, mo bá yín kírun nínú ilé? Sọ fún mi. Ó lè tó síwájú ní ẹ̀rọ jóná tó dẹ̀ ní wọ́n ni wọ́n ò gbọ́ ni. I mean, no
A fool now. Ṣé o ṣe science ní school ni? Kí ló ṣe é pì náà? Ẹ̀kọ́ ṣe bí ó dé, ẹ̀kọ́ ṣe bí mo gùn. Ẹ okay, the person tẹ́ kí o fún yẹn, ṣé ẹ fi ilẹ̀ ra yín? Ṣé ẹ rí existing ra yín tó ṣe bí ó dé? Ẹ ọkọ̀ ògùn ilé wà ń lẹ kọ̀kọ́ síbi kan náà, mo lè já yín, ẹ̀rẹ̀ jára yín. Ṣé mo gùn lára yín?
Ẹ̀ẹ́dùn ọ̀nà dájú ló ń pè yín náà. Ṣé ẹ lè bá wọn sọ̀rọ̀ ni?
Ẹ aláì wa, kí ló ń ṣe ẹ̀gbọ́n náà? Wọ́n ní kó bọ́lẹ̀ kúrò lórí ọkùnrin, pariwo lé lórí, kó pariwo lẹ́gbẹ̀ẹ́ lórí. Wọ́n kó bóyá sọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ gan ló ń dá lẹ́yọ̀tọ̀ yẹn. Kí ló ṣe é tó ń disrespect ẹ̀gbọ́n ẹ̀ gan? Wọ́n ń sọ̀rọ̀ fún ẹ̀, tún pariwo, tún sọ̀rọ̀, tún sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni, bọ́lẹ̀ kúrò lórí ẹ̀.
Ó tiẹ̀ da, ó da gan, ìkan náà jọ nìyí àbí? Mo mọ̀ pé àwọn náà lè máa ṣáì. Ẹ bó ṣe ń wò, ẹ lè bára yín sọ̀rọ̀ àbí? Ẹ
wá, ṣé wèrè ni ẹ ní? Àbúrò burúkú lè ṣáwọn ẹ̀mí bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tó ń sọ, ṣọ́rọ̀ nìyí tó ń sọ yẹn.
Orí ẹ̀ yìí orí ẹ̀ làkà ẹ̀.
Ọlọ́run á dá.
Wọ́n fẹ́ dà lórí ẹ̀dá irú owó ìgbòho
Ẹ sọ ń bọ̀ ẹ̀ àdáyé ọ̀la. Dákẹ́lẹ̀ ìwọ obi ṣé bí kọ́ máa wá sílé mi nígbà yẹn àti wọ́ kí ẹ wá ṣe nígbà yẹn.
Ó sì wọ́n bá mi ṣe rẹ̀.
Rasheed, ṣé mi sọ pé kó káwọn ọmọ ìkọ́ àwọn wá sínú ilé mi nígbà yẹn mọ́?
Ó fẹ́ fún
Ẹ yà ẹ jáde.
Ó fẹ́ fún ẹ sọ.
Ẹ má kí n tún repeat ẹ lẹ́kọ̀ọ́ tó ní kí ẹ jáde kúrò nílé mi.
Nítorí Ọlọ́run, òótọ́ ni nǹkan tẹ́ sọ, kò dẹ́ ń ṣe pé bóyá à ń mọ̀ọ́mọ̀ tẹ òfin yín lójú, àmọ́ nítorí ìfẹ́ tí a ní sọ̀rọ̀ wa, ẹ̀yin náà mọ̀ pé ẹni tí ò bá lẹ́gbẹ́ láyé kò lè lẹ́gbẹ́ lọ́run. Ìfẹ́ táwa ní sí ló jẹ́ káwa náà ṣe máa dínú lé, ẹ má bínú.
Mo ní kí ẹ jáde nínú ilé mi.
Bàbá mi ti lọ, mo ti lọ, mo ti lọ.
Ẹ má jẹ́ kí ẹ tó padà wọnú ilé mọ́.
Bàbá, go, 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 no waste time, no waste time.
I will soon now. I dey follow you as I dey go. I still dey follow you.
Abdulrasheed. Abdulrasheed. Abdulrasheed, ọkọ ló pè mí.
Láti mò ń gbọ́ yín náà.
Ṣe wàhálà tó wọ́n ti pè wá ní.
Ẹ dúró, ó tún yẹ kí já yín dáàdì. Kí lè ṣe báyìí náà? Kí lè ṣe báyìí? Ẹ ṣọ̀pọ̀ ilẹ̀ bí mi ṣá. Ẹ because mi rí tí ń tẹ̀lé bí mi ò, ẹ bá ti bí mi gùn ọ́ lọ. Kó lè yọ èèyàn máa gbà ẹ máa kírun. Òkè rí rí lè kí ṣé òun ló kọ yín ibi kan máa tiẹ̀ táwọn sáwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ tó pé ọkọ̀ wà tó lè tiẹ̀ fún yín tó ṣe kankan ẹ̀ ń kọ́ àmọ́ ṣé bí ìròyìn ṣe kọ yín nìyẹn.
Mi ní torí ẹ̀ dẹ́ṣẹ̀, jẹ́ kí n lọ kírun yẹn kí n tó wá padà wá bẹ́ẹ̀ bíbá yìí kó má bàa mi níbi tí mo ti lọ kírun yẹn ṣùgbọ́n.
This man dey always make me laugh. Can you imagine? Everything say you go come do something for me. Wetin you wan do sef? Kí ló fẹ́ ṣe fún mi kankan? Ẹ lọ ẹ dé kí wọ́n bọ̀ nǹkan tó fẹ́ ṣe ẹ fẹ́ mọ̀.
Ìgbà àkọlọ̀ kó ṣàánú wa o. Ẹ àbàtà 5,000 tó ní ṣọmọ lọ́dún 5 láì ní kò ní lo ọjọ́ 5. Ẹ o ṣáà mọ̀ lóṣì ó ti kú.
Ẹ mo gbọ́ pọ́kù.
Àpò ikú ò ní respect you.
Àsìkò ẹ ti tó ló ṣe lọ. Àmọ́ èèyàn ò ní sọ̀rọ̀ òdì sí Ọlọ́run kó sọ̀rọ̀ òṣì sáwọn ẹni Ọlọ́run kí ó pẹ́ láyè.
So ẹ̀yìn oṣù tó sọ ọ́ sì ni ó fa ògbélé báyìí sí. Kí ni èjì bọ̀bọ̀ yẹn náà? Àwọn bàbá 80, 90, 100 wà ń bẹ ikú wa. Ikú ṣe máa yẹ kí tó bẹ́ẹ̀ ní gbogbo àwọn tó bá lọ rí kí ló fàṣẹ, kí ló ṣẹlẹ̀ gangan?
Kò sí kan tá a fẹ́ lọ ṣe sí, ṣé fẹ́ lọ bẹ́ẹ̀ lọ wí ni bó ṣe pa.
Anyway náà, kó má fọ̀ lọ kó má fọ̀ lọ gbà ní ẹnu.
Àbá mi o.
Àpépètò àti bá kún 150 àjẹ́ ló pa ní.
Òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó.
Ẹni tó bá ní eléyìí odò ó náà ló tiẹ̀ pa ẹ̀ tí kì í ṣe ti lọ. Ọlọ́run nìṣọ́ àtúnirátẹ̀ ànírátẹ̀ ìkú mọ́.
Ọ̀rọ̀ ti sọ yẹn o, ẹ máa mú mọ́ra ni o. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, a lè dá Ọlọ́run lẹ́jọ́ tó jẹ́ ẹ mú mọ́ra.
Kí fọwọ́ ìjọ tó pọ̀ Rashid.
Ṣé àsìkò tó ń bọ̀ wá kú sí àsìkò yìí wà lásìkò ìgbà pẹ̀lú gbogbo àtọ́wò Ọlọ́run.
Ṣé ẹ̀ náà wọ́n kọ́ ló yẹ kó máa ṣe báyìí, wọ́n tó yẹ kó máa calm down. Wípé kó máa sunkún mọ́, at least ó ṣe tá à ń sọ yìí, ọ̀rẹ́ tí wá ṣàánú. Má ṣe bẹ́ẹ̀ mọ́ náà, máa kí n tó ẹ jẹ o, ẹni tó palẹ̀ òkú mọ́, òun ló ṣòkú lóore. Gbogbo tí ò ṣe ò ní jẹ o.
Ẹ jọ̀ọ́, I'm so confused. Reshi, àbí ìta là ń sọ ní bíbá ìkókó just like that.
Eh? I'm still confused. Ìgbà wo ló ní kí n mú dọ́kúmẹ̀ntì yìí wá fún wọn? Rishi, ó kú just like that. As in, fáìlì ló ní kí n mú wá fún òun, ó yá. Àbí?
Rashidi, Rashidi, ẹ ṣe lè fún mi.
Àbí fáìlì kí n wá fún un dé bíbá ó kú just like that.
Yóò mú bẹ́ẹ̀ bí mo ní tòun ẹ̀jẹ̀ kọ́mọ yóò sọ yóò kọ́.
Ó yé Ọlọ́run.
Rashidi. Rashidi.
Òṣùwọ̀n ni wọ́n tún gbédè o, torí wọ́n ní ìgbà tá a bá fi wí kàlà ó fi sán. Onígbìlá kó ló fẹ́ kàṣù, onígbàlùbọ́sà kó ló fẹ́ kẹ̀fọ́ láéláé. Al-Mustapha ní ká ṣàyẹ̀, ó ní nítorí òní kọ́, nítorí ọ̀la ni.
Ìyàwó rẹ̀ mi dúró, ṣọ́ọ̀gbọ́n gbọ́dọ̀ pè ẹ́ ni. Wá! Akọ̀gẹ́ ìtẹ̀ wá pọ̀. Very rude. Àwọn pè ẹ́ o ṣe fẹ́ pé àwọn ará máa fẹ́ eléyìí. Owó tó máa fi ṣe àwọn fún ẹ, àwọn ará máa sọ fún lélẹ̀. Ṣé o gbọ́ ọdún fi mí ṣàkọ ọdún rìvers? Ẹ ṣé o kọ́ mọ̀ pé hello, hello, how are you? Hello. Very useless girl.
Ó ga ọmọ. Ṣé bí oṣù lọ lónìí ẹ ṣá? Ẹ ta sì bá sọ̀rọ̀ ní wákàtí mélòó sẹ́yìn.
Tí wọ́n ti gbàgbé ni wípé ní ayé kí wọ́n bá jẹ́ púpọ̀. Èèyàn tá a bá sọ̀rọ̀ fún ó gbà ní àwọn ọ̀dọ́ tó kọ̀ọ̀kan tẹ́jẹ́ bá jẹ báyìí lọ́wọ́
Ayé bí fún ojú lè wọ́n dùn jù. Being a philosopher, tó bá sọ ní philosophy, kò ní èrò kó bá sọ primary faith ẹnu. Is it you're a Christian or you're a Muslim or oníṣẹ̀ṣe? Lẹ́tọ́ àkọ́kọ́ mi lọ ní year two, my university days, ó máa sọ fún wa pé pásítọ̀ lòun, ọ̀pọ̀ sí tó ń kọ́ wa, iṣẹ́ tó ń kọ́ ni kò ó yàtọ̀ sí ìgbàgbọ́ òun. Ó wá sí ó wá sọ gbogbo òun tí ẹ̀ wá ó àti Christian o àti Muslim o àti iṣẹ́ ó wọ́n tẹ̀sán kọ́kọ́ bẹ́ẹ̀. Àbẹ̀ sọ títí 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 irọ́ ni kò gbọ́. Ṣé bóun nìyẹn ń sìn?
Please, you're disturbing our customer. Just be calm, please. You're not the only one here. Please.
Ẹ má bínú, we lost one of our own ṣe bẹ́ẹ̀ ṣe lọ. Ṣe èmi tí wọ́n sọ pé dùn mí jù lọ ní báwo ló ṣe fẹ́ rọ́pò àbí nítorí pé àwọn àbá wọn láwọn ò lè kírun sí lára lè wọ́n máa sìn pé the same thing àwọn pastors tó bá tún ṣe báwo ló máa rọ̀ tó bá tán sí
Alágẹmọ ti bímọ.
Onígbìlá kó ló fẹ́ kàṣù, onígbàlùbọ́sà kó ló fẹ́ kẹ̀fọ́ láéláé, ó ṣe wọ̀. Òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n.
Máa gbà ní sùúrù náà, wọ́n máa gbà máa fún ẹ̀, yanu àṣẹlẹ̀. Yanu àṣẹlẹ̀ iṣẹ́ àlá. Yanu àṣẹlẹ̀ iṣẹ́ àlá. Ìyanu àṣẹlẹ̀ máa fún ẹ. Ìyanu àṣẹlẹ̀.
Àkótẹ́tà lọ́dọ̀ yẹn ó yà mí ibẹ̀ yóò jẹ́ ìkọ̀kọ̀ tí mo sọ ní àbọ̀ ẹ̀. Hello.
Máa fún ẹ.
Ọgbọ̀n gbogbo kọ́tẹ́ tàbí lọ́jọ́ àlọ́ yà mí ibẹ̀ yóò jẹ́ ìkọ̀kọ̀ tí mo sọ. Mama.
Máa fún ẹ. Máa fún ẹ.
Ẹ fìyẹn lẹ̀ fọlọ́run nígbà tẹ́ ti ń kírun Ọlọ́run sì ti kékeré ní gbogbo ẹ̀ ṣe. Báwa ni ibi tí ẹ lọ náà?
Ẹ wò ó, kọ́lọ́hún kó ṣàánú wa ni.
Àmín.
Èmi ti ṣàlàyé fún bàbá Abdulrasheed pé a lè ṣe òkú Abdulrasheed nítorí pé ikú kèfèrí ló kú.
Bẹ́ẹ̀ni.
Abdulrasheed ò nígbàgbọ́ nínú ìwé tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad. Débi wípé yóò wá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba fúnra lára rẹ̀. Bí tí ń kan àwa tá a jẹ́ mùsùlùmí tí ń kàn wá lábùkù, bẹ́ẹ̀ náà ní tún ń kó àbùkù bá àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn míì náà. Ọlọ́run ọba sì ti jẹ́ oyé wa nínú Al-Qur'ani fúnra ẹ̀ pé inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tẹ́dá bá ṣẹ̀ láyé, òun Ọlọ́run ọba ní kápá àti ṣàforíjì fún. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tó wọ́n ní ṣàforíjì nìkan ni pé ẹni tó bá sorogún pẹ̀lú òun Ọlọ́run ọba. Abdulrasheed yìí kẹ́dẹ̀rẹ́ free thinker ni, kò nígbàgbọ́ nínú Ọlọ́run, ó kẹ́yìn sọ́lọ́run tán yányán ni, kò tiẹ̀ mọ̀ pọ́lọ́run ń bẹ rárá. Àbẹ́rẹ́ irú eléyìí tí bá wá ń ṣẹlẹ̀, àwọn àfáà tó bá gbọ́ àgbọ́yé tọlọ́run tó sì tẹ̀lé súnà Ànábì Muhammad, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, kò yẹ kí wọ́n mọ ṣerú òkú bẹ́ẹ̀.
Àfà ẹ sí bẹ́ẹ̀, mo ti sọ̀rọ̀ yín. Orí ẹ̀yin bá wọn wẹ̀ fún kèfèrí. Mo ti sọ.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n mo kàn jẹ́ oyé bàbá Abdulrasheed wípé kí wọ́n ṣètò àwọn tí wọ́n bo òkú rẹ̀ láṣìírí nítorí òórùn.
Onígbìlá kó ló fẹ́ kaṣu onígbàlùbọ́sà kó ló fẹ́ kẹ̀fọ́ láéláé ó ṣe wọ̀.
Bẹ́ẹ̀ni, kọ́lọ́run kó ṣàánú wa.
Òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó,
Gbogbo yín ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀gbọ́n kan tí mò ń sọ àbí ẹ má wọrí, ẹ continue.
òṣùwọ̀n.
Ẹ continue. Ọwọ́ mi náà lẹ ti máa padà wá tọrọ owó. Ẹ máa tọrọ owó náà ni. Ìmọ̀ ìyàwó mi ò ní fún yín torí mò ń bá gbé sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ pé ẹ̀gbọ́n. Ẹ sọ mí di wèrè láàrin ìlú. No problem. No problem. Àwọn àfáà lélẹ̀ orí àwọn ilé máa pè.
Sọ pé ká máa kìlọ̀ fún àfa Dáúdà.
Hello. Hello.
Tí àfa Dáúdà tí ó bá báyìí òun náà ló láàrin wákàtí 2, á wà dúró wákàtí 6 sílẹ̀ ẹ tó dá bẹ́ẹ̀.
Hello, hello, àfáà Dáúdà, hey, listen. Ṣé èyí náà máa sọ pé ẹ̀rí mi sìn? Hey, listen.
Èmo ti sọ fún ìmọ̀mù ni máa ń fà pé kó máa ìmọ̀mù ni máa ń fún àfa Dáúdà láyé jẹ bí ò bá rí bẹ́ẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wo yín, ṣé ẹ máa sọ pé ẹ̀rí mi àbí? Hello. Ṣé ẹ máa ẹ̀yin?
Bẹ́ẹ̀ni, sẹ́wọ̀n pé méjì tá a ṣe ń jọ sí náà lórí ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ńlẹ̀ yìí, gbogbo méjì gbogbo méjì tá a ṣe náà pàbó ní gbogbo ẹ̀ já sí.
Kí ló ṣe àwọn ìpínlẹ̀ àyẹ̀wò ẹ wà? Ṣé ẹ rẹ̀ listen, listen. Hey! Ṣé ló pẹ́ rí mi ni? Hey, hello. Hello.
Ọlá pé mi sí lọ́dún.
Òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó.
So padà kàn náà. Kò sọ́gbọ́n tí ò ní kú. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀dá tó bá ti kọ̀yìn sọ́lọ́run ọba tó gbà. Àwọn ìjọba kó máa rí ìbínú Ọlọ́run. Kò lè sẹ́ǹ pé àwọn àfáà wọn tún wò ṣùṣù. Wọn ọ̀rẹ́dì àti kúrò sí lára. Débi débi pé wọ́n tiẹ̀ máa wá sin. So irú nǹkan tó fẹ́ gbẹ̀yìn ayé ẹ̀ yìí kò yẹ kó gbẹ̀yìn ayé ẹ̀ tí ò bá ṣe pé bó ṣe ń ronú pé èèyàn tó ń jẹ ó lóun free thinker. Ìgbà tó jẹ́ free thinker, so fucking what?
Kò tiẹ̀ parí.
Ẹ́ wàá jẹ́ free thinker yẹn túbọ̀ sí pé kó rí Ọlọ́run ẹbí ẹni tí ò tọ́ Ọlọ́run ni, àbí kó rí bí pé ò tiẹ̀ lè gbà fún àṣẹ Ọlọ́run, àbí kó rí bí pé ẹni tí ò tiẹ̀ lè rí gẹ́gẹ́ bí Ọlọ́run. Irú òru wo nìyẹn?
Ọ̀rẹ́ mi, kò jẹ́ kó jẹ́ nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn, torí ẹni tí ó bá ti sin Ọlọ́run, tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, nǹkan burúkú náà ló máa padà ṣẹlẹ̀. Àfọ́ wà, pásítọ̀ wà, anybody wà.
Gbogbo wọn wá ń sá fún àtàfà àti babaláwo àti pásítọ̀. Ìgbẹ̀yìn ayé ló dé yìí o.
Ìgbẹ̀yìn ayé
Ìgbẹ̀yìn ayé pátápátá lélẹ́yìí.
kò dáa.
Òkú ẹ̀ wá di nǹkan tó ń rùn. Kò sẹ́ni tó lè gbé ní ìrírí ajá rí o.
Níbo ló kàn lọ?
Ẹ jẹ́ kí n wọlé.
Ibi ò kì í ṣe ilé ẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá, ẹ jẹ́ kí n wọlé. Ẹ wé ní aṣọ dúdú ló wọ̀, èmi àti àjọra wa. Ẹ wé mi àti yín àdọ́gba, ẹ jọ̀ọ́.
Ilé àwọn èèyàn mímọ́ níbí. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ò gbé ẹ débi, ọ̀hún yẹn là yẹ. Má bọ̀. Bíbá lọ́jọ́ rẹ̀. Má bọ̀. Ìdí gangan làyè rẹ̀. Má bọ̀. Àyè rẹ̀ gangan gangan òní bí. Má bọ̀.
Ọmọ sọ́tọ̀ sọ́tọ̀. Ah, ẹ gbé èrò dá iná ṣé kò yẹ kẹ́ ló làákàyè pé I don't want to come.
Ẹni sọ máa bọ̀ máa bọ̀, what do you mean? Ẹ wo ẹjọ́ tó lọ lọ́wọ́ àjọra wa o, ṣé tí ẹ gbà àjọra wa yàtọ̀ síra wa gan ibi tí mo belong fún lélẹ̀. Ẹ wo ẹ sà, ẹjọ́ tó lọ lọ́wọ́, iná àtẹni yàtọ̀ síra wa, èmi mú ọ ẹni bó rí ni.
Ṣé mi àti ẹ la wá dọ́gba? Ibi ò kì í ṣe lé ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ ni. Tíṣẹ́ ọwọ́ ẹ bá gbé ẹ débẹ̀, o lè máa lọ, but iṣẹ́ ọwọ́ ẹ ò gbé ẹ débẹ̀, ọ̀hún yẹn là yẹ. Ọmọ ènìyàn, tẹ́tí kò gbọ́, apá ọ̀tún sáyè rẹ o, apá ọ̀tún láyè rẹ. Ẹ̀sán wa tó wù tí ó da ẹnìkan Ọlọ́run ọba adẹ́dá ńgbà tó ń bẹ láyé. Ó ní kò sí Ọlọ́run ọba adẹ́dá, níṣẹ́ ló dẹ̀yìn kan náà. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, kò ní sí olùfẹ́ fún ẹ, bẹ́ẹ̀ sì kò ní sí olùbàrà fún ẹ. Ó yá máa lọ, máa lọ, ó yá máa lọ.
Tó gbọ́, mo sọ fún ẹ, o létí kunkun. Mo ní bíbá láyé rẹ, o ní.
Ẹni àìmọ́ ni ẹ, ẹni ègbé ni ẹ, ọ̀hún yẹn là yẹ, o ṣáà ń gbó ṣẹ́wọ́ sí ẹ lọ́ọ́ bá ń bẹ̀ yẹn.
Daddy! Daddy!
Òṣùwọ̀n ni wọ́n tún gbẹ́dẹ́ o, torí wọ́n ní ìgbà tá a bá fi wíkà la ó fi san. Onígbìlá kó ló fẹ́ kàṣù, onígbàlùbọ́sà kó ló fẹ́ kẹ̀fọ́ láéláé, ó ṣe wọ̀. Al-Mustapha ní ká ṣàyẹ̀, ó ní nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó, òṣùwọ̀n ni ó.
Ọmọ òrukàn, ọmọ òrukàn. I am losing life. Thank you, Allah. Thank you, Allah. Thank you, Allah. Alhamdulillah. Thank you, Allah.
Brother Abdulrasheed.
Thank you, Allah. Thank you, Allah.
Brother Rishi.
Alhamdulillah. For your mercies, protection, your guidance upon my life. Thank you, Allah. Thank you, Allah.
Ẹ má bínú. Ẹ sọ fún mi pé bí mo ti wà yìí mi ò lálàá.
Thank you, Allah.
Ókè, ẹ pùpù ẹ̀ fún mi nítorí mi ò sí lójú àlá, nítorí bí mo ṣe rí èyí ó ṣàmì lẹ́nu gan.
Àgbọ́lé àwọn àfáà wọ́n ní òfin kò lè ṣe ní ìlàwó ayàtú.
Tadullu ala annahu al-wahidu.
Ṣé ìbá mi balẹ̀?
Sí nǹkan tó kọjú Ọlọ́run, kò dẹ̀ sí nǹkan tó máa kọjú Ọlọ́run. Òun ló bẹ̀rẹ̀ ayé. Ya Hayyu ya Qayyum.
Thank you, Allah.
Òun náà ló máa kú nígbà tí ó bá sí ìyẹn kankan.
Thank you, Thank you,
Ẹ jẹ́ ká gbà wípé ó ti ṣe àwọn àṣìṣe sẹ́yìn.
Okay, the person tẹ́ ẹ pẹ́ kí o fún yẹn, ṣé ẹ fìlẹ̀ lára yín? Ṣé ẹ rí existing lára yín tó ṣe bí ọ̀dẹ̀? Ẹ ọkọ̀ ògbó ilé wà ń lẹ kò kọ́ síbi kan náà, mo lè já yín, ẹ̀rẹ̀ jára yín.
No get very well. Swear.
Èyí tí ń tẹ̀lé bí mi ò ẹ bá ti bí mú kùn ọ́ lọ. Kó lè yọ èèyàn máa gbà ẹ máa kírun òkè rí ìrírí náà kì í ṣé òun ló kọ yín.
Ara mọ́ pààrọ̀.
Thank you, Allah. Thank you, Allah.
Àṣìṣọ, ìrírí àṣìṣe.
Thank you, Allah. Alhamdulillah. For your mercy, protection, your guidance upon my life.
Ọlọ́run balẹ̀kẹ́ lásán náà lọ́pọ̀ Ọlọ́run wà fún tó tẹ̀lé wọ́n bá kó bí ìlànà kánà gàfárọ̀ يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات
ويجعل لكم أنهارا. Ìparí ẹ̀, Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti túbọ̀ wá sọ́dọ̀ ìmọ̀ Ọlọ́run. Ìparí Ọlọ́run ní àlùjánnà ìwọ́n fi sẹ̀sùn.
Ohun tó dùn mí púpọ̀ jù ní àwọn Ọlọ́run tí mo sọ.
Ṣé Ọlọ́run tó ń sìn yẹn tó ṣọ̀ fún ẹ pé ó exist yẹn, ẹ kò lè help life ẹ? Owó eré owó àwọn ẹgbẹ́ wọn àbí tó ti hustle, tó ń wá owó kiri, wọ́n ṣòṣì kiri ní òrùn, owó abẹ́ owó ara pépà máa yà lọ fún èsì.
Bíbélì mímọ́ leléyìí.
O ò ní làákàyè, o ò gbọ́n o.
Mo sọ̀rọ̀ sí wọn kí ló ṣe wọn wò ní làákàyè ní ọ̀dẹ̀ ni wọ́n. Àṣé mi gbọ́ngàn lọ́dẹ̀, èmi gbọ́ngàn ní mi ní làákàyè kankan lọ́dọ̀ àtọ̀rọ̀ ṣe.
Tí dáàbì bá gbọ́ tó bá rí òun ṣe sí inú á dùn.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó lè sọ wípé líǹkì Allah, ìyọnu Ọlọ́run, bí líǹkì walidayn, òun lè yọnu àwọn òbí ní méjèèjì, wàsúkùtù wà ìbínú Ọlọ́run bí sùkùtì walidayn, òun náà ni ìbínú àwọn òbí ní méjèèjì.
Oríjì mi Ọlọ́run, mo túbà
Alhamdulillah.
Oríjì
Thank you, Allah.
Túbà.
Thank you, Allah.
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo ó kéré.
Thank you, Allah.
Olúwa, èyí tí mo ṣẹ̀ tí mo mọ̀ ó tóbi.
Alhamdulillah. Thank you, Allah.
Ẹ̀ṣẹ̀ tó kéré lọ́dọ̀ Sàtíyá.
Thank you, Allah. Thank you, Allah.
Oríjì mi Ọlọ́run.
Alhamdulillah. For your mercies, protection, your
Túbà.
Lọ́dọ̀ Abdulrasheed, ẹ bá má sọ bẹ́ẹ̀, ẹ nífẹ̀ẹ́ ara yín nìkan, gbogbo wa náà lẹ́lẹ́ṣẹ̀.
guidance upon my life. Thank you.
Oríjì wá Ọlọ́run àtúnbá o.
Oríjì wá Ọlọ́run àtúbà. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah. Thank you, Allah.
Tọ́nà lókè. Ẹ̀yin gbòòrò kí ni mo ń ṣe kí.
Thank you, Allah.
Okay, do you know what? I'll must You know what?
Thank you, Allah.
Don't put that third thing. Okay, pick it up and then action.
Thank you, Allah. Thank you, Allah. Thank you, Allah.
Owó ẹ máa wò.
Alhamdulillah. For your mercies, protection, your guidance upon my life.
Òṣùwọ̀n ni wọ́n tún gbé dé o, torí wọ́n ní igbá tá a bá fi wíkà la ó fi sán. Omi ìgbà tó ló fẹ́ kàṣù onígbàlùbọ́sà Kẹfọ́ láéláé ó ṣe wọ̀.
Okay, parí, cut.
Al-Mustapha ní